They have not come to us. They have not come and see us. They don't know how we are feeling, whether we are eating, whether we are not eating, whether we are okay here, whether we are not okay. Mosquito, how are we fighting with mosquito where they kept us? None of them are coming. The next thing we saw on the news is that somebody that came with us died of coronavirus.
Ta-da! Hi guys, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to ring the notification bell so you can get notified whenever I post a new video, then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Welcome guys, thank you for joining me once again today. My name is Arewa. I welcome you to my channel. I want to say thank you to every single one of you. You guys has been, in fact, a blessing to me consigning, and I want to say shout out to Eddie Edos in the house. I know you guys really, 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 really drop a lot of derogatory comments, and even the ones that call me, that message me directly, the ones that actually abuse me, the ones that attack me, and the ones that call to acknowledge that what I said, confirmed everything. Thank you once again. Yoruba and Igbo, we have no quarrel, we have nothing. We are stating facts. I don't state what I don't know. And I am grateful that same Edos and Benins like you actually called to confirm, to acknowledge what I said. I didn't say bad about your king. I didn't say bad about your race. I didn't say bad about your tribe. I did not. We have no problem. Gbogbo wa a lẹ̀ papọ̀ náà ni. Thank you guys once again for today. And don't forget for your adverts, for your sponsor, for your donation, to keep my channel from running. Thank you. My number is down below in the comment section area and also in the description box. Thank you guys for joining me once again today. Thank you, thank you. And continue liking, subscribing, sharing, commenting. I'm really grateful to every single one of you. Thank you guys. Happy Sunday. Oh. So let's move on. That is a video about some returnees that returned, the federal government evacuated from Dubai few days ago. It's not up to a week now though. So the man was, you can hear the man lamenting. They did not come and check on us. They did not give us food. They did not say we check in. Uncle, please come here. Come and answer me this question. Were you forced down here? Did they evacuate you without your consent? You are expecting them to come and babysit you. You are expecting them to come and ask if mosquito bite you or not. The ones that are here, that are in Nigerians, how many times have you seen the government to check up on them? The ones that are here, they've not even seen garri to drink. You want the government to come and feed you chicken peri peri. You want to tell me you don't know the state that you left Nigeria? Ṣé o fẹ́ sọ pé o mọ irú government? Do you want to say that you don't know the kind of government we have in Nigeria? Like, are you new? Is this new to you? Oh, you are even in a lovely environment. If you want to see the ones that mosquito are biting, uncle, join the line. Don't say that again. The fact that you were not forced down here, you shouldn't have even come in the first place. You are expecting government to come and babysit you. Are they babysitting the ones that are in Nigeria? Are they feeding the ones that are in Nigeria? Are they checking upon the ones that are in Nigeria that you are expecting them to come and do it to you because you just returned? You returned with your consent. I don't understand what exactly you are expecting from the government when you know the kind of government that you have in the first place. Ó lágbára o. You know the kind of government we have in Nigeria. Ó wá ń jókòó kí government wọn máa bèrè pé ṣé o róúnjẹ jẹ àbó róúnjẹ jẹ. Àwọn tó wà níbí kó tó dé, ṣán béèrè lọ́wọ́ àwọn yẹn bí àwọn róúnjẹ jẹ? Ṣáwọn yẹn róúnjẹ jẹ? Ṣẹ́fọ̀n jẹ àwọn yẹn nílé tán jókòó sí? Ẹ́ ṣáwọn yẹn gan tiẹ̀ rí bẹ́ẹ̀dì sùn sí débi pé ẹ̀fọn ò ní jẹ wọ́n? Ṣé wọ́n lọ wo àwọn yẹn? Ṣé wọ́n lọ jókòó sá àwọn yẹn tí wọ́n keep wọn company? Ẹ wo, just wait for 14 days to you know to complete and just leave and go and unite with your family. That's it. That is just it. Let's move on, guys.
Men and women, I'm here once again to address you in the course of our nation's history. I've just finished looking at the Bill Gates bill by the Senate, and I can tell you categorically that the Bill Gates bill in the Senate and that of the
So suddenly, Mr. Dino Melaye is a saint now. Suddenly, Mr. Dino Melaye is seeing himself as a fighter. But wait, oh, did he actually park a car inside his bedroom? Ó lágbára o.
So suddenly, Mr. Dino Melaye decided to say, because he's no more with his, you know, with these people that we are talking about. Suddenly, he has an opinion concerning bills that are passed. Suddenly, he wants to fight for Nigerians now. Suddenly, because he was part of the legislature before, but now he's not part of them again. Suddenly, he wants to come and appear, like a saint. Suddenly. That reminds me about the post that's been going on for some couple of days concerning Iyabo Ojo getting married to kí ló ti ń pe àwọn daddy tó sọ̀rọ̀ tán yìí, Dino Melaye. Ah, yes, the thing trended, it trended some couple of days ago. Even though Mr. Dino Melaye has came out to debunk it, that there's nothing like that. Well, Iyabo Ojo is single, a single mother of two kids. Dino Melaye is also single, a single father with two kids. Oh, sorry, let me rephrase that, with three kids. Now, let's go down into it. There was a time Dino Melaye, let me say this in Yoruba because of. Wọ́n gbé Bisi Ibidapo. The lady's name is Bisi Ibidapo. She was formerly an actress, a Yoruba actress like Iyabo Ojo, but she's no more in acting now. So somebody introduced her. You know how all these actresses, they do, to see runs up and down. Somebody introduced her to lead to Dino Melaye. Instead of Bisi Ibidapo to just be doing her own stuff, collect money when next we see, pay as you go pattern. Because she now look at Dino Melaye as a good person, bí èèyàn gidi. She did what? She went to get pregnant. Started dragging Dino Melaye when that one did not collect the pregnancy. She is forgetting something, that you cannot shame a shameless. You end up shaming yourself. She wants to use "I'm an actress" to drag Dino Melaye and the rest of it. Dino Melaye ended up actually, you know what? Destroying her career. Dino Melaye jáde, ó tẹ̀ sí Àǹtí Bísí Ìbídàpọ̀ lójú ni o. Ó tẹ̀ sí lójú ṣánkan ṣánkan. Ó tẹ̀ sí lójú. Dino Melaye came out and started saying, "Ìwọ tí yẹ pé mo kó gonorrhea lára ẹ, ìwọ tí mo kó STD lára ẹ." Ó bà career Bísí Ìbídàpọ̀ jẹ́. And if you see that daughter, she had a daughter. Ọmọ yẹn, there is no need for DNA. If you look at that girl, you've seen Dino Melaye. In fact, àwọn ọmọ méjèèjì Dino Melaye tá a sọ pé ó jọ Melaye. If you see this girl, a replica of Dino Melaye. Till tomorrow, till tomorrow, Dino Melaye never acknowledged that girl. Kò kí n kà mọ́ ọmọ gan. He does not count that girl to be one of his children. Now, Aunty Iyabo Ojo, well, Dino Melaye is, let's say, èèyàn tí ò lójútì. Ìyábọ̀ Òjó náà ò lójútì. I'm sorry to say, I'm not even sorry to say. Kókó ọ̀bà mo sọ yẹn. Àǹtí Bísí, Àǹtí Ìyábọ̀, tẹ́ ẹ bá máa go ahead, ẹ rántí o pé Dino Melaye òun ló fi ẹnu. Ẹ má sọ pé actress ní yín pẹ́ lẹ́nu. Eléyìí ní ẹnu jù yín lọ. Eléyìí ò dẹ̀ lójú tì. Dino Melaye ò lójú. Ìjọ́ tó ń pín ojú tì, Dino Melaye ò sí ilé wọn bá ń lé. Ṣé ẹ sọ pé ẹ lè cope pẹ̀lú Dino Melaye? Àǹtí Ìyábọ̀, ẹ jẹ́ máa ṣe pay as you go yín rárá jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ máa ṣe pay as you go yín jẹ́jẹ́jẹ́jẹ́ o. Kò ń ṣe gbogbo boyfriend ló máa ń di husband. It is not all boyfriend that will turn to husband. It is not all runs relationship that will turn to husband. It is built totally, those are built on different foundation. Iyabo, it will be a disgrace for you to enter a marriage now and come back in the next one month, àbí one year. Forget it, yo. Ètè mi máa sọ nìyẹn. Until then, if you like, you go ahead. I will pray she goes ahead so that màá rí nǹkan sọ tó bá máa go down the drain tó bá dọ̀là. Let's move on, guys. So, there is a bill that's been going around the internet for some couple of days now concerning, I think it was actually addressed to people coming in from outside to Nigeria, people that the government are going to evacuate, people that want to come back home. So, and it was being said in that note that you are required to pay 300,000. Actually, you are required to pay, I think, You are required to pay, is it not 15,000 for your accommodation daily for 16 days, and then you are required to pay 3,600 naira for feeding every day for your isolation. Basically, you are required to pay 300K for your isolation for 16 days. Now, I don't know how genuine, although I have not, it's circulated, but I don't think it's actually real because none of the telecommunications have actually saying, I mean, say anything about it. Even prominent news blogs didn't say anything about it, didn't carry it. So I'm guessing and I'm thinking that ó dàbẹ́ ni wípé wọ́n kàn fẹ́ lówó ni nígbà tí àwọn èèyàn dẹ̀ ti rí tán ti sáré bu ẹnu àtẹ́ lò. I think it is the government, maybe they want to do it and they just want to see reactions towards it. So, and since the reaction towards it, we all know what the reaction towards it will be. I guess that's the reason why they just died it down. Because if it were real, if it were real, ha, wàhálà fẹ́ ṣẹlẹ̀ nìyẹn o. Do they think it's everybody that go abroad that actually have money? Do they think it's everybody that actually travel abroad that actually wants to come back because they have millions of naira? Some people are actually making a use of this evacuation to come back home. Ẹlòmíì ti wà l'abroad for a long of years, tẹ́ pé kò sí owó lọ́wọ́ ẹ̀, kò ríṣẹ́ ṣe gan. Ó kúkú ní kóun máa bọ̀ nílé, kòkòrò owó flight náà. Opportunity wá jáde ní ìsìn ló wá ń ṣe kíni ló ṣe wá ń padà bọ̀ wálé. Ẹ wá ní kán dé, kán wá gba hotel. You want to tell me that out of all these rich, rich people in Nigeria, none of them have hotel? Tinubu has Oriental Hotel. You want to say Tinubu cannot donate that hotel for 16 days? You want to tell me prominent people that have hotel, they have accommodations that they are not even staying, cannot donate that accommodation for isolation? And I saw another post today that two people out of the people that came back from Dubai is koro koro positive. Nigeria and joke. This is a joke. Kẹ́ máa wo very bí a ṣe ń fẹ̀dí ara wa pé àwa incompetent síta. So you want to tell us that before they left Dubai, Dubai government did not do test for them? You want to tell me that those ones did not do it? Because if those, we all know that those ones would have done it several times. Suddenly, they've been back for how many days? You say two people have it in between them. I guess they just came up with that because of this video that this previous man that was one of the returnees made about it. Maybe to for them to justify abandoning them where they abandoned them. I guess. Because irú, in fact, I don't even want to talk about it because it's even annoying. Very, very annoying. So mi ò fẹ́ sọ. Let's move on, guys. Auntie Lizzy Anjorin, àrọ́wọ́ yín o. Lizzy Anjorin wants to try, she wants to start dragging what we all know that she will not win. Lizzy Anjorin, tó bá ti wá wo nǹkan tó fẹ́ fi trend, tó wàá rí nǹkan kan tó fi trend, wà kọ́ tẹ̀ create nǹkan kan wá from nowhere because you always want to be in the news. And you don't care if you are in the news for positive or for negative. You just want to be in the news. Kindly be in your news and remove Toyin Abraham's name from it. Toyin Abraham uploaded a video of herself when she was giving birth to celebrate Mother's Day. I think one of the fans tagged Lizzy to it that Shebi said this lady gave birth in Ile Alagbo. Look at her video where she gave birth now. Lizzy came back again and started saying some derogatory stuffs about Toyin. Still maintaining the fact that Toyin lied that she gave birth in Ile Alagbo Omo. Now, guys, let us ask Lizzy, where did you give birth to your own daughter? Because you say you have a daughter, Lizzy. Àmọ́ bóyá tòótọ́ ni àbírọ́, àrí daughter ìsojú rí. Àrí daughter ìsojú rí o. Lizzy, ìgbà tí wọ́n máa bímọ tiẹ̀, ibo ló bímọ sí? Níbo ni Lizzy bímọ sí? Ṣé òun ṣe ilé alágbo ọmọ? Àbẹ́gbẹ́ títí gan completed building kan ni ló sọ pé yóò òun kú sí. Ó lè jẹ́ completed building náà ni Lizzy bímọ sí. Tó wá ń bú ẹni tó bímọ, sọ pé èèyàn kan bímọ sálágbó ọmọ. Ìyẹn gbé fídíò bọ́ta pé òun bímọ sálágbó ọmọ. Ó dẹ̀ fẹ́ ṣe kí ni? Ó fẹ́ kú ẹ́díkì dẹ̀ fẹ́ pa ẹ́ lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Lizzy má bẹ̀rẹ̀, ṣó mọ̀ pé ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn ó sá. Tọ́ bá níta ló ní skeleton jù ní cupboard, Lizzy number one ìwọ ni o. Do not start, do not take Toyin's Quietness, Toyin's silent, patient and silent for granted. Do not take Toyin's family, do not take it for granted, because kò dẹ́ lóhùn, torí pé tó bá yẹ pé Tóyìn náà sì marry, ó máa ti tẹ̀ ẹ́ sí ẹ lójú padà. Do not take her silent, her family for granted. Stop it, Lizzy, stop it. Má wo, do not push us. Lizzy, má push wa o. Ọ̀rọ̀ ẹ wà ńlẹ̀. In fact, ọ̀rọ̀ ẹ tá bá ní ká kó sínú wardrobe, wàhálà, ọ̀rọ̀ ẹ ò gba wardrobe. Stop it, Lizzy. I saw it, I just overlook it. Má wo, do not push us o. Lizzy Anjorin, má push wa o. Lọ fi nǹkan ẹ̀mí trend yìí o. Lọ fi nǹkan míì trend. Ológo tó ti wọ mi kúkú ní ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ fi nǹkan ẹ̀mí trend. So stop it. Let's move on, guys. Hey, hey. Mr. Niyi Oyewole.
Nígbà tí wọ́n kọ́ bọ̀ wípé mo ti disown àwọn ọmọ sóun fún wọn náà, sọ fún àwọn pé mo ti disown wọn tó fa ọ̀rọ̀. Mo sọ fún yín lọ́dún mọ́jọ fún mi copy kan náà, fún un náà ní copy kan náà torí.
Kí ọkùnrin odidi baálé ilé, ah.
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ kú èṣù, ẹ kú ètò.
Ètò ní sà.
Ok, èmi ò in support kò tẹ́ ń ṣe ní òní. Gẹ́gẹ́ bí àwọn mẹ́ṣẹ̀ lè sọ pé àwọn ò sí in support ẹ̀.
In fact, Nigerian men, ojú gbà mí tì fún yín. Nigerian men, ojú gbà mí tì fún yín. Gaddafi was Can you imagine a father coming on social media to say he publicly disowned his children because he and their mother separated? Gaddafi, ìyàwó tó o ti kọ̀ ọ́ lẹ̀, tẹ́ ti separate 17 years ago, yet you are still in that same position. A man, a matured man like you. Ẹ̀yin obìnrin, women, please, we need to learn from Mr. Oyewole. Àní àwọn obìnrin sẹ̀, ẹ má jẹ́ ká fẹ́ loser. Don't marry a loser. Ibo ni ìyá Esabod ti rìn pàdé ọmọkùnrin tó ń pè ní Mr. Brown Gaddafi Shui? This is irú àwọn èèyàn báyìí kò yẹ kán wà ní àwùjọ. Ẹ jọ, gbogbo family Mr. Brown Shuda, ẹ̀ṣẹ̀ wo ni Níyì, ẹ̀ṣẹ̀ wo ni Gaddafi ṣe àwọn ẹbí ẹ̀ táwọn ẹbí ẹ̀ dẹ̀ fi í lẹ̀ kí tí ẹ̀ dẹ̀ máa rún lọ báyìí? Gaddafi, ó ò rí ayé wá, ó ò rí ilé ayé wá. Gaddafi, you have failed. Gaddafi, you are a failure. You are a failure. Kò sórúkọ méjì. Gaddafi, failure ní ẹ wáyé, ẹ wáyé asán. Àwọn ọkùnrin tó wá tún pè wọlé sórí show yẹn, ń gbọ́ tọkùnrin kan sọ pé òun wà in support. Ẹ bèèrè lọ́wọ́ ọkùnrin yẹn pé ṣé òun lè ṣe bẹ́ẹ̀? Gbogbo àwọn èèyàn tó ní tó ń jà lórí Facebook fracas, gbogbo wọn mà lọ́n ti bímọ. Ètò wà ní ọkọ, ètò sí ilé ọkọ, ètò ní ex, tó ní baby father, baby mama. How many times do you see those ones come on social media to involve their children, to tell people to go ahead and start cursing their children publicly on social media? Eh? Àbí mi ò gbọ́ ilé ìrí o. This is, in fact, ó ṣe mí ní kàyéfì. Kí ni kò bá ṣẹlẹ̀? The children are innocent in whatever issue that you are having with, because èyí, okay, kò dá, kò dá. Ó fún lóyún ẹlẹ́kìnní, Esabod is a bad person. Ó fún ní oyún ẹlẹ́kejì, òbí kan. Ó tún fún lóyún ẹlẹ́ẹ̀kejì náà, èèyàn burúkú náà dẹ̀ ní o, ó fẹ́ pa ẹ́. Ó fún lóyún ẹlẹ́ẹ̀kejì, ó bímọ. At the end of the day, ó ti fi sílẹ̀, ti fira yín lẹ̀ more than 17 years, ó sì ń gbé ọ̀rọ̀ ẹ̀ sánú kiri. Ó tí kúrò lójú kan, ògùn ẹ̀ ò tí tó tàn sáré ayé.
Ó sì ń lọ bọ̀ bí ìlẹ̀kẹ̀ dì sójú kan tó jókòó sí náà. Ó ti fẹ́yàwó méjì after tí wàá ti Tòkunbọ̀ Esabod tẹ́ fira yín lẹ̀. Kò séyìí tó wà nílé ẹ̀, kò séyìí tó dúró. O ò ní iṣẹ́, because ọkùnrin tó bá níṣẹ́, mi ò rò pé ó máa ráyè láti wá wá sórí social media láti wá máa jàjà òṣì. Ó ṣe jẹ́ wípé anytime tẹ́sàbọ̀dù bá ti ní bóyá òun àti àwọn èèyàn kan wọ́n jọ ń fà kankan, ó máa bọ́ta, ó máa wá sọ̀rọ̀ ẹ̀ di spokesperson àwọn ìyẹn, ó máa wá sọ̀rọ̀ ẹ̀ di spokesperson àwọn ìyẹn. Ó ṣàfẹ́ máa associate pẹ̀lú orúkọ Esabod, yet èèyàn burúkú lẹ́sàbọ̀d, yet èkíní kan ní Esabod. Ó ní èèyàn burúkú ni pé ó ní àrùn ọpọlọ. Ìwọ tó nárùn ọpọlọ, ó wá ń give attention ní. Do you know how expensive time is? Ó wá ń give time tó wá expensive, ó ń give attention fún back to back fún ẹni tó sọ pé ó lárùn ọpọlọ. Ta ló wá lárùn ọpọlọ náà yìí méjèèjì? Well, people will be going up and down. Esabod is this, Esabod is that, Esabod blah blah blah, Esabod blah blah blah. How are you people minding or giving attention to this person that you've called names? Ṣé èèyàn máa ń bá wèrè rojọ́ ni? Kí lẹ̀ ń ká ọ̀rọ̀ wèrè fún? Kí lẹ̀ ń fún wèrè ní time and attention yín? If she is a nobody, why are you giving her your time? What is your time doing with her? Òun ló jògo yín mú láti 17 years. Òun ló dì ẹ́ mú láti 17 years. Ló ní lọ síwájú. Àti ọmọ tó ti bí before kó tó fẹ́ Esabod. Àwọn dàlẹ́ni Gaddafi. Do you know irú feeling tí àwọn ọmọ yẹn máa máa feel tó ń ṣe ń wò? In fact, omi jábọ́ lójú mi tó ṣe sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu. Ìwọ disown àwọn ọmọ ẹ̀. Kábíyèsí Ọlọ́run. Ó disown àwọn ọmọ. The children are innocent. Nígbà tí wà tí ìyá wọn tẹ́yìn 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 fẹ́ra yín kiri, kí ló kàn àwọn ọmọ yẹn bẹ̀? Kí ló dé tó mọ́mọ wá sílé ayé? Kí ló kan ọmọ nínú ìyà tó ń fi ń jẹ àwọn ọmọ yẹn? Esabod ò di ẹmú pé kó má tọ́jú ọmọ. Esabod ò di ẹmú kó má ní relationship pẹ̀lú àwọn ọmọ. Nǹkan tẹ́yìn èèyàn tẹ́ bá mọ̀, ẹ jẹ́ ń sọ. Esabod never obstructed you having a relationship with your children. She did not. Ìwọ fúnra ra ẹ̀ ló ò fẹ́ ní relationship pẹ̀lú àwọn ọmọ yẹn. Èyí tó wá bí papambarì ẹ̀ ní wípé olùwà sórí social media tí wà tí Esabod tẹ́ bá ti ń búra yín back to back, kí ló kàn táwọn ọmọ ń bẹ̀? Àwọn èèyàn tún máa máa pè, wọ́n máa bú àwọn ọmọ ẹ̀, inú ẹ̀ á máa dùn. Ọkùnrin kan rìn ń pè wọlé sórí program, ó ní kó go ahead, dáńkà déédéé fún ẹ pé kó carry go. Hey. Eh? Ìjẹ́ òun lẹ ti rí ẹni tí Àbíkẹ́ bímọ fún tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní rojọ́? Àbúrò pé àwọn yẹn ò ní bàbá, àbọ́kùnrin kọ́kọ́ làwọn yẹn bímọ fún. Kí ló dé tó gbé ọ̀rọ̀ ẹmọ ẹ wá sórí fáńkà? Kí ló kan ìjà tó ń bá Esabod jà? Kí ló kan àwọn ọmọ yẹn nínú ẹ̀? O ò tọ́jú ọmọ, o ò rán, o ò bìkítà ọmọ. Kéré tó ṣe ń bọ́ta tó ń sọ pé wọ́n disown ọmọ tó bí. Ó dis. Kí ló fẹ́ káwọn ọmọ yẹn máa rò? Kí ló fẹ́ kí àwọn ọmọ yẹn máa rò? Ṣé o mọ̀ pé àwọn ọmọ yẹn gan lè wà depressed nígbà tí bàbá wọn bá ń sọ categorically wípé ìwọ disown wọn? How do you think they will feel? Did you even realize what their feeling will be? Do you know what that will do to them emotionally? Do you bother about that? Ẹ̀yin èèyàn, ẹjọ́, ẹ jẹ́ ká patereti. A ní nǹkan tí kò dáa kò dáa. Yorùbá, Yorùbá, àwọn Yorùbá obìnrin la sọ pé ni wọ́n ń ṣe jágajàga lórí Facebook. Ìwọ ọkùnrin kùnrin, ìwọ náà wá bọ́ta, inú ẹ̀ ń dùn, ó ní ayọ̀. Ẹ jọ, níbo ni Esabod ti rìn pàdé irú ọkùnrin báyìí? Irú ọkùnrin báyìí kò yẹ kó wà láwùjọ. Kò yẹ kí wọ́n, kò yẹ kí, ó yẹ kí generation wọn, ó yẹ kó ṣe kí ni, kò yẹ kí generation wọn gbérí mọ́ rárá rárá rárá, torí wọn ò ń ṣe èèyàn tí yàn ń jírí, tí yàn ń jí kò. Ẹbí failure, ẹbí bad luck ni wọ́n. Èèyàn gbọ́dọ̀ ṣe mistakenly fẹ́ wọn ń bẹ̀, àbí pé kọ́mọ èèyàn fẹ́ wọn ń bẹ̀. Ìdílé kankan ò tiẹ̀ bá wọn ṣe. Ó yẹ kí family wọn, kò yẹ kó gbérí mọ́sẹ̀, kò yẹ kí wọ́n gbérí mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń fẹ́ wọn, ẹ má ṣàbíọmọ fún wọn. Family wọn, ẹ jẹ́ kó torí ẹ̀ Gaddafi, ẹ jẹ́ kó wọ̀ mi.
Kò yẹ kí family wọn kó gbérí kó wà lórí ilẹ̀ tá a wà yìí. Ó yẹ kí family wọn kó go down ni, ká má gborúkọ wọn mọ́, ká má gborúkọ wọn mọ́. Irú èèyàn wo lélẹ̀? Irú ẹbí wo ló ti wá? Àwọn ìyá ẹ̀ náà, Adébímpé fò lọ Ìbàdàn, ó gbé fóònù. At the end of the day, Adébímpé, how market? Òun dà báyìí. Adébímpé aláṣọ àdúrà, òun dà? How market? Ọkọ mi yígbá àwo ṣe bọ́kọ ẹ náà ṣe bóun ló ti jojú ẹ báyìí. Ṣe ẹ last, Adébímpé? Ṣe last, Adébímpé? Tó bá dọ̀là ní ìsìn náà, táwọn ọmọ ẹ̀, àrọ́mọdọ́mọ ẹ bá ń jà nínú, tí wọ́n bá ń jèrè nínú karma nǹkan tó ṣe kalẹ̀, because àwọn ọmọ Gaddafi ò ṣẹ́, àwọn ọmọ Esabod, bó ti jẹ́ pé ọ̀rẹ́ níwà àti Esabod tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tẹ́ ẹ wá jà, tẹ́ ìṣọ̀rẹ́ mọ́, tó wá jẹ́ pé ex husband ẹ̀ ló wá bí sáà pé kó lọ fẹ́ kó wọn tún máa fi sọ pé ó fẹ́ fi ra lójú, ó fẹ́ fi ra àwọn ọmọ ẹ̀ náà lójú, wọn máa gbé àwọn ọmọ ẹ̀ṣẹ́ èpè kàbìtì kàbìtì. Ṣẹlẹ̀dà àwọn ọmọ yẹn ṣáàdúrà ló máa ṣe fún ẹ, Adébímpé, because àwọn ọmọ yẹn ò mú ẹ rí, kò kàn wọ́n. They are totally innocent. Wọ́n ní wọ́n attack ọmọ ẹ̀ Gaddafi, ìwọ wá sórí social media, òun rẹ́rìn, òun dùn, òun kéké àbòsí, òun sọ lẹ́nu tó wá ìjọ kejì tó padà tó wọ́n ní ìwọ disown àwọn ọmọ. O ní reason tí wọ́n fi disown. Ṣó yẹ kí bàbá ní reason? Ṣó yẹ kí òbí kankan ní reason pé torí reason ni mo ṣe disown yìí? Ó wá nípò máa níláárí. Oní Esabod ló ń ṣe ọ́ ṣògùn fún ẹ. Ó wá ní o máa níláárí. Esabod tó ń bójú mọ̀ pàpà tó ti fi ilẹ̀ báyìí, ìwọ gbogbo ní bad luck sí Esabod, because Esabod ti lọ sókè. I'm not supporting Esabod. I am not supporting her. Àmọ́ when they say what is success, nǹkan kan tí mo fi like Mama Esabod ni wípé kò easy láti train ọmọ, ká má wá sọ pé l'abroad tó tún wá train ọmọ náà. Ọlọ́run ló ń fún yàn lọ́mọ tọ́nà, but òun náà, she tried, hustled to make a name for herself. Ọlọ́run bá ṣe pé kò tọrọ jẹ, kò tọrọ mu. Ó try pẹ̀lú gbogbo ogun, pẹ̀lú gbogbo wàhálà. Ó really really try. Tó máa ní pé obìnrin ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká yọ ti ọ̀rọ̀ eré àbí tìjà kúrò ńbẹ̀. Woman yẹn try. Woman yẹn ṣe kíni? Ó ń try. Ó ní àwọn ọmọ òkàwé. Ọmọ wo ni òkàwé? Òun sọ pé ẹ painter ni Wálé ń ṣe tẹ́lẹ̀. Máa ò bí ọkùnrin kùnrin, òdìdí baálé ilé gédé ilé, bó ṣe ń gbé ọmọ bíbí inú ẹ̀ ságbáyé. Ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ń pè wọlé, wọ́n ní nǹkan tó ń ṣe ó wà òkè, kó o sọ jáde lẹ̀ wà ní káwọn èèyàn máa pè kọ́ máa advice ẹ̀. Kí ló ṣe calling show fún? O fẹ́ káwọn èèyàn pè ẹ́, but o tún fẹ́ òròjọ́ fún èèyàn. Ìwọ náà ló tún fẹ́ máa control pé báyìí ní kẹ́ ṣe dájọ́, báyìí ní kẹ́ ṣe má dájọ́. Kí ló ń ṣe calling fún? O fẹ́ káwọn èèyàn advice ẹ̀, o fẹ́ káwọn èèyàn bẹ́ẹ̀ sọ. Kí ló ń ṣe calling fún sùn? Kí ló ń ṣe calling fún sùn? Bàbá ẹ, bàbá Brown, brown shoe. Ibo làwọn ẹbí brown shoe wà, ẹ̀yin èèyàn? Níbo lẹbí wọn wà? Ogun ìdílé ni ó ń da máyín láàmú, ogun ìdílé. The funniest thing, mo wo àwọn ẹbí ẹ̀ náà. Adébímpé gan, òun ló wá ṣìdí ẹ sókè. Gaddafi, Adébímpé gan ló wá ṣí ìdí ẹ sókè, bìkọ́ tó máa yẹ pé Adébímpé ni sórí gbogbo nǹkan táwa mọ̀ bí ẹbí ẹ ṣe rí, àwọn ò ní mọ̀ ọ́, àwọn ò ní mọ̀ pé lébi oníṣẹ́ náà làwọn ẹbí tó bí ẹ. Irú disgrace, irú bad luck tó máa sọ pé failure ìdílé, failure ló yẹ kó jẹ́. Kò yẹ kẹ́bí wọn gbérí mọ́, kò yẹ kí Oyèwọlé family gbérí. Ó yẹ kí generation wọn kàn ṣe kí ni, kó bá bó ṣe ń lọ, kó gbọdọ̀ gbérí mọ́. Èèyàn gbọ́dọ̀ máa correlate pẹ̀lú irú family yẹn. Èé, mi ò gbọ́ rí láyé mi tí mo wà. Adébímpé ló wá jẹ́ ká mọ̀ pé àwọn ẹbí ẹ̀gán wọn sunwọ̀n. Abájọ náà ló ṣe lára ẹ̀ Gaddafi. Àwọn ẹbí ẹ̀gán ò sunwọ̀n. Òun mo ṣe ní àwọn generation yìí ò gbọ́dọ̀ gbérí mọ́. Ẹ̀ ń jí kó ẹ̀ ń jí rí, kò yẹ kó gbérí mọ́. Ò wá láti léere, ò tún tọ́ra ẹ, kó o máa sọ lẹ́nu gàdàgbà pé wọ́n dì sọ́nà ọmọ tó bí.
Ah, Gaddafi, ó ṣẹ̀. Wèé ṣẹ̀, ó ṣẹ̀ Gaddafi, ó ṣẹ̀ àwọn ọmọ ẹ̀.